Mí lọ sí ibi gíga láìsí rẹ̀ kò ní lè débẹ̀. Fà mí títí dókè ọ̀run kí n kọrin láti bí gíga. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi lórí sókè, ìṣẹ̀dá mi gbà mí, mú mi lọ sínú ògo. Olúwa jọ̀ọ́ gbé mi lórí sókè, ìṣẹ̀dá mi gbà mí, mú mi lọ sínú ògo. Mo wo wájú, mo tún wẹ̀yìn o, mo wò rere, n ò rẹ́ni bí rẹ̀ tó lè gbà mí bí kò ṣe ìwọ. Ọ̀rọ̀ ayé mi ó dọwọ́ rẹ. Bàbá gbà mí o, gbé mi lórí sókè. Ìṣẹ̀dá mi ó
Kó má ṣe gbà bọ́dé.
Àbọ̀dé ikú.
Rárá, èmi ò fẹ́.
Àbọ̀dé àìní.
Kó má ṣe jẹ́ tèmi.
Àbínú ẹni o, kó má yálé
tèmi.
Elédùmarè o, ọba olùgbàlà tí ń gbà lágbára lọ́wọ́ alágbára, mo ní o dákun dákun gbà mí o, gbà mí lọ́wọ́ arógo bògo jẹ́, fi mí hàn nínú ògo dídán rẹ, ọba mi òkè. Ọ̀rọ̀ ayé mi
Ó dọwọ́ rẹ.
Bàbá gbà mí o, gbé mi lórí sókè. Kí ṣẹ̀dá mi ó
Kó má ṣe gbà bọ́dé.
Àbọ̀dé ikú
Kó má ṣe rí wa gbèsè.
Ogun ológun kó má borí àwa. Bàbá mi o, Elédùmarè o, ìwọ nìkan ló lè gbà mí o. Ìwọ nìkan ni mo ní o, ló lè gbé mi débi gíga. Mo ní o dákun dábọ̀ o, gbóhùn ẹ̀bẹ̀ mi. Àní o má jẹ́ kú tògo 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 tògo, bàbá mi Èdùmàrè.
Tiwa làṣà ooo, mo ní o mọ̀ bọ̀kàn jẹ́ rárá o, rárá o.
Lólúwa ọba lè wí lè ṣe tó níbi gíga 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 láyé tá wá.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni o, ayé ò fẹ́ ká kú, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká jẹ́ nìyàn. Ènìyàn bí àparò sóhun lọ́mọ aráyé ń fẹ́ o. Ayé ò fẹ́ ká rẹ̀rù ká sọ̀ ṣe bórí ẹni ló ń sọ ní Elédùmarè o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ o. Ọjọ́ àná là wá jùlọ àwa tònílẹ́gbẹ́. Mo ní jẹ́ kọ́là mi ó dára o, kó dára jò ní lọ ọba mi Èdùmàrè. Ayé ń kígbe owó.
Ká bá wọn lówó.
Ayé ń kígbe ọmọ. Ká bímọ lémọ. Ayé ń kígbe àìkú.
Ká darúgbó dalẹ̀.
Ẹ máa pé yóò ṣẹ àṣẹ lọ́dún tuntun tó wọlé. Kárí bá ti ṣe, kàrọ́nà gbégbá. Aboyún abíwẹ́rẹ́, àgàn àtọwọ́ bòsùn. A ò ní rógun ẹjọ́, a ò ní rógun àìsàn. Lọ́lá dáníwáyé, ẹ máa pé àṣẹ, ẹ máa pé àṣẹ, ẹ máa pé àṣẹ, àṣẹ. Olúwa jọ̀ọ́ gbé mi lórí sókè, ìṣẹ̀dá mi gbà mí, mú mi lọ sínú ògo. Olúwa jọ̀ọ́ gbé mi lórí sókè, ìṣẹ̀dá mi gbà mí, mú mi lọ sínú ògo. Mo wo wájú.